I must commend your effort. That was a brilliant job. No, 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 no. O really try gan. Àbí kí ni mo sọ? No, no, no. O really try gan. And nǹkan tí mo dẹ̀ sọ fún ẹ nípa pé reward wà. Má worry o. Reward wà fún everything tí èèyàn bá ṣe dáadáa.
I'm honored, sir. Ẹ̀yin náà lè kọ́ wa.
Fi kíkọ́ lẹ̀. It's been 15 years ago now tí a ti ń try láti track mine down. Iṣẹ́ burúkú ló ṣe. Kò sí ẹni tí ò tí gbé tán tí gbé lọ sí department yẹn láti arrest mine. A ò mọ̀. Bí kan ló deku, bí kan ló dáyán, bí kan ló dájá, bí ò tiẹ̀ understand. Téèyàn wọn máa deku níwájú ìbọn tí wọn ò lè arrest ẹ̀ wá sí station mi, kò yé mi. Ìwọ náà ti wà department yẹn rí àbí?
Yes, sure, sir.
Mi ò gbọ́, sọ̀rọ̀ sókè, mi gbọ́.
Sure, sir.
Sure sir, ó ti gbọ́. Sure sir, òun náà ti wà ní department yẹn rí, wọn ò rí mú mi mọ̀ bóyá ìgbà tiẹ̀ ló dájá àbí gbà yẹn ló dẹja, kò yé mi. So tí wọ́n fi lè mú débí, no, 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 gbàgbé ẹ̀, má worry. A lot of things wà tí máa ṣe fẹ́, máa recommend ẹ. Ìwọ náà dẹ̀ máa rí position tó máa wà in the next 2 months. Ìwọ má worry o, ṣáà máa ṣiṣẹ́ lọ. Okay?
Yes, sir.
Oh, good. Yes.
Thank you, sir. Every day for the thief, one day for the owner.
Definitely.
Kí Ọlọ́run fún wa ṣe.
Àmín, Ọlọ́run tiẹ̀ ti ń fún wa ṣe pẹ̀lú eléyìí tó ń ṣe.
Hello? Yeah. What? How? When? Oh my God. There's a problem, sir.
Why, when, how nìkan ni mo gbọ́. Problem wo ló wà?
Man Ajale yẹn ti escape.
What?
Yes.
Tí mò ń sọ̀rọ̀ ẹ̀ nísinsìnyí.
But inú special cell la fi wọ́n sí now.
Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Come to think of it, babaláwo lè yẹn ẹni tá à ń sọ̀rọ̀ pa ẹ̀.
Come off it. Kí ni irú ọ̀rọ̀ tó sọ yìí? Babaláwo, kí ni babaláwo yẹn ní mí?
Sorry, sir.
Kí ni mí ní pé ó jẹ́ babaláwo ni? Èèyàn dé station one b. Commissioner ti gbọ́ pé a ti mú babaláwo kan sí station one b. You are not telling me wípé ó lè disappear. Disappear lọ síbò? Ṣé kó disappear post mi ni àbí kó disappear àbí kò lórí sí?
If he could disappear, kò yẹ kó débi rárá.
Àbí? Okay, no problem.
Oh,